Ladies and gentlemen, esteemed guests and viewers, welcome to our live broadcast from the grand final of this year Kayokayo Festival. Kayokayo Festival is an annual celebration of the beginning of Islamic calendar and also the establishment of Epe Kingdom by King Kosoko. Today we'll be having Fanti Carnival, after which we'll proceed to Marina Waterfront for reception. So stay back, relax, and enjoy the captivating story of Kayokayo Festival in Epe Kingdom. I am Oluwadamilola Opoluwapisan, reporting for Eko Hot Blog.
The grand finale of Kayokayo Festival commenced with a lively Fanti Carnival, transforming the Epe community into a tapestry of colors and rhythm. As the sun rose, groups from across the area emerged in their most eye-catching attire, each display a testament to their creativity and tradition. The air buzzed with excitement as participants showcased their unique dances and talents, each group vying for top honors in categories ranging from elaborate costumes to intricate dance steps. The carnival procession wound its way through the heart of Epe, a vivid parade of color and sound, before culminating at the marine waterfront, where the heart of the festival awaited. The waterfront, now a grand stage, was adorned with decoration and filled with an eager crowd.
Àwọn ilé wọn bá dán.
It ain't my lona. Put down for a day, say I'm selfish. I think that it once more, yeah. Wash out my way, my feelings dirty. I'm just living on. Not pressure me, not pressure now. If not your babe, I want ole, ole. For my tears, gonna stay out. Put down for head, I'm
Pọ̀ ni ibi tí wọ́n ti ń yẹ káyókáyó tó jẹ́ kí àwọn èèyàn mọ ohun tí wọ́n ń pè ní káyókáyó. Kò sílùú mi tó yẹ káyókáyó ju Ẹ̀pẹ́ lọ. A ṣe Quranic competition, a ṣe quiz, a ṣe tajud, gbogbo àwọn ètò tó ti lọ, àwọn royal visit, a tún lọ bẹ̀ wọ́n wò, a ṣàdúrà fún wọn. Wọ́n sọ̀rọ̀ ìlú tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá tó ṣẹ̀ wálẹ̀ látọ̀rí bàbá King Kòsọ́kọ́, a ṣàdúrà fún wọn. Àwọn ìmáàmù tí wọ́n ti lọ, a ṣàdúrà fún wọn. Àwọn èèyàn ńláńlá tí wọ́n ti lọ, gbogbo wọn la lọ bẹ̀ wò, a lọ ṣàdúrà fún wọn. Múrú ẹ̀ wá ń bò mí. Àwọn ọba ńláńlá wọn tún wá bá wa kí jimá ọdún káyókáyó látòrí olórí wa, bàbá wa lára ọba Ògúnfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó, Alára of Ìlara Kingdom, tí wọ́n jẹ́ coordinator fún gbogbo obas and chiefs in Nigeria tó wà Nigeria tó jẹ́ ti South West. Àjọ kíjímọ̀ lánàá ni bàbá wa Eléjìrìn Bàbá onítọ́ọ̀mù, àwọn nǹkan tá à ń kàkalẹ̀ wọ̀nyí, oríire ńlá ni o. Ẹ̀yin tẹ́ ẹ pọ̀ ń bí báyìí, wọ́n fẹ́ dùn ẹ̀yin náà nú, ẹ máa bọ̀ wá bí, ẹ máa bọ̀ wá bí. Ẹ wá pàdé Ànábì àfáà Muhammadu Sulaiman, àfáà tí ò kí ń fi ìrun wákàtí 5 ṣeré. Bàbá wa Alhaji wa Sulaiman Adékúnlé Alao Malaika. Wọ́n ti gbé wáàsí tí ń ṣe ni. Wọ́n ń bọ̀ wá ṣe wáàsí fún yín. Ẹ gba wáàsí. Ọlọ́run jẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Ọlọ́run má ṣe lè láṣẹ mọ́. Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá ìtóbi Al-Qur'an. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi Rabbil Alamin.
الرحمن الرحيم.
Arrahmanir Rahim.
مالك يوم الدين.
Maliki Yawmiddin.
إياك نعبد وإياك نستعين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم.
Ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín ya Allah.
آمين.
Àmín kun fayakun.
آمين.
Àmín subhana rabbika rabbil izzati amma yasifun.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Wassalamu ala al-mursalina. Walhamdulillah.
The atmosphere was imbued with a sense of reverence and unity as dignitaries including the Olu Epe of Epe Kingdom, Oba Shefiu Olatunji Adewale, the Oloja-elect of Lagos, Abiola Kosoko, Alhaji Seriki Akanni Bamu, Representative Wale Raji, and many others gathered to mark this occasion.
Mo kí kábíyèsí wa Ọba Dr. Shefiu Adéwálé, kábíyèsí o.
Ṣéwù ẹgbẹ́ ṣéwù.
Mo kí gbogbo àwọn olóyè ìlú Ẹ̀pẹ́. Mo wá tún kí olórí wa in the political circle in the Epe division, our leader, our guardian, our mentor, Alhaji Shakirudeen Akànní Seriki, mo kí yín o. Mo kí the chief imam and the chief imam of the First Central Mosque, Oke Balogun, and the President, League of Imam and Alfas in the third division. I also acknowledge the presence of eminent personalities in today's gathering, starting with the Premier Club within Epe community, that is Ogumodede, starting with the president and all the executive members of the club here present. I acknowledge your presence. I also acknowledge the presence of all other dignitaries that are too numerous for me to mention. In particular, my brother, my friend, the Oloja-elect of Ereko, Lagos Island, my brother Oloye Kosoko, I acknowledge, and his beautiful wife, my dear sister, I acknowledge your presence. And every other person here present, I say good evening to all of you. And I also thank Almighty Allah that we are all witnessing today's event. Kayokayo is not a new ceremony. It started many years ago, but The level we have taken it to started many years back. Coincidentally, the President Olu Epe was the first coordinator of the Kayokayo, of the modernized Kayokayo celebration. And coincidentally, I happen to be his secretary then. And I want to congratulate organizers thereafter that have sustained the celebration and have taken it to another level. I congratulate you. More grace to your elbow. Àwa tá a ṣọdún yìí, àwa náà la máa ṣe ẹ̀mí.
Ọ̀nà ọmọ mi.
I also seize this opportunity to thank all our brothers and sisters that for your sustained and support for our efforts. I thank you. I cannot thank you enough. I so much appreciate your support right from 2015 tí ẹ jẹ́ kó rẹ̀ yín, and by the special grace of Almighty Allah, we will continue, we will not disappoint you. By the special grace of Almighty Allah, we will not disappoint you. By the grace of God, when you talk, we shall listen. We shall not only listen, but we shall act on your request. And I remember about 4 months ago, we had a meeting at Olu Epe's Palace, where you made some requests. Particularly, you requested for the re-establishment of Afuye Primary School. To the glory of God, Afuye Primary School is about completed. We started the construction of two blocks of 12 classrooms. As we speak today, the two blocks of classrooms have been roofed. Electrical work completed. By the special grace of God, come September, our children will not have to travel from Afuye to Ansarudin anymore. So, by the grace of God, that school will be open.
Somebody say Mr. Project.
The same thing.
Project. Project.
The same thing applies to Ansarudin Primary School, where you complained of congestion in that school. To the glory of God, we have almost completed a block of six classrooms to decongest that school. That block of classroom will be available as from September for the use of our children. Ayetoro Market will be completed in due course by the special grace of God. We have achieved a total of 232 shops in Ayetoro, and we are going to 400. By the special grace of God, it will be completed during the current financial year. So, and there are so many other projects that will continue. I mean, we will continue to attract to Epe to address infrastructural challenges that we have in Epe. The latest is the issue of the Federal Medical Center in Epe. I want to acknowledge the efforts of our illustrious son, the Minister of State for Health, Dr. Tunji Alausa, I mean, for making this a reality. About 2 weeks ago, we sponsored a bill for the establishment of the Federal Medical Center. I also want to acknowledge the efforts of our representatives in the House of Assembly, because the whole process, everybody has his own role.
The State House of Assembly has its own role. I credit our representatives for ensuring that their own part was effectively played. I also appreciate the efforts of our minister and also, I mean, what we have also been able to do on our own side, the legislative side. By the grace of God, very soon, Epe General Hospital will become a federal medical center. So, and many other projects, by the special grace of God, will come. You talking about Agbowa, you're talking additional shops, 50 shops. 50 shops have already been completed in Agbowa. They will be allocated and commissioned within the next 2 weeks. So the stadium is also on, and so many others. So I want to thank you. I want to thank you. I want to thank you for your support. Your support yesterday, I appreciate. Your support today, I so much be thankful for. And by the special grace of God, you were there for us yesterday. You are here for us today. I am sure that you will be there. You will be there for us.
The festival's spirit of generosity was evident as Indomie Instant Noodles provided a special meal for all, particularly catering to the children of the community. Eagle Aromatic Schnapps, a key sponsor, ensured that the revelry continued with a range of drinks, wines, and cocktails, serving to enhance the festival atmosphere. Airtel contributed by contributing free SIM cards to interested attendees, adding a modern touch to the cultural celebration. One of the highlights of the event was the prize-giving ceremony from the Quranic quiz competition, recognized the intellectual achievements of the participants.
And the Epe community and the Kayokayo committee hereby presented this gift of 70,000 to you on the quiz competition junior. Oke Balogun, 70,000.
That's a sum of 70,000 naira gift. Thank you very much, sir.
The first one is Okeoba Popo Oba.
The first position and the winner of the contest is Okeoba Popo Oba.
Káwọ́jẹ́ Oṣòjòrò.
The quiz competition at the first Epe Central Mosque.
Okeoba Popo Oba.
Okeoba Popo Oba.
First position, junior.
In the junior category.
Junior category. Okeoba Popo Oba.
Please, let's have their representative.
Oṣòjòrò, Oṣòjòrò. Oṣòjòrò gan. Àti wọ́n wẹ̀ mí o. Are you collecting it from there? Okay, and I present the 100,000 naira from Olu Epe of Epe, the Kayokayo committee and the Kwekwe community, 100,000 cash. Congratulations.
Congratulations to Okeoba Popo Oba for emerging victorious in the junior category of the quiz competition. Dr. Azan Sanut, please, your presence is highly needed here. Alhaji Kamoru Abdullahi, you are also needed here.
Competition, junior, Oke Balogun, third position. I was mistaken. Quranic competition, Oke Balogun, third position, 50,000 naira from the Olu Epe of Epe. The Kayokayo committee hereby presented you this. Congratulations. Yeah. Second prize, Quranic competition, Oke Oba, Popo Oba. Oke Oba, Popo Oba, second position.
Okeoba Popo Oba.
And
And the Kayokayo committee hereby presented 70,000 naira as second position.
70,000 naira in the
The first prize Quranic competition, Bado Saleh, àdúgbò ìyá mi nìyẹn o.
Bado Saleh.
Junior, Junior.
Junior.
Bado Saleh, àdúgbò ìyá mi nìyẹn o.
Junior.
Junior.
Alhaji Kamoru, please.
Ilé bàbá ìyá mi nìyẹn o. 100,000 naira.
100,000 naira in the bag for.
So, on behalf of Oluepe and the Kayokayo committee, hereby presented you this. Congratulations. Iṣẹ́ president aṣọ yín o, Bado Saleh. Brother mi, báwo ni?
Third prize, Badoke. That is for the senior category.
Yes, we have the announcement for the senior category of the quiz competition.
Badoke,
Badoki representative should please step aside to receive the prize on behalf of the community. The sum of 50,000 naira, 70,000 naira.
70,000 naira.
That's 70K in the bag for reciting the Quran.
Second prize, Oke Bosun Lagbade, senior category.
Oke Kosulagbade, second position, with the sum of 100,000 naira. You people are really cashing out.
Last and not the least, first prize, Oke Oba Popo Oba, senior category, 150,000 naira.
Okeoba Popo emerged champions of the contest. 150,000 naira. 150K in the bag. Ẹ máa fún MC 10% ṣe gbọ́.
Ẹ jọ security, ẹ jẹ́ máa ṣọ́ mi kiri báyìí o.
Yóò ti ẹ ní security.
Third position. Third position prize competition, Quranic competition. And the winner for the third position is Bado Isale.
Bado Saleh, 70K in the bag.
70,000 naira.
Bado Saleh.
70,000 naira.
A round of applause for them.
70,000 naira. Congratulations.
Congratulations to Bado Saleh.
Ìbẹ̀rẹ̀ àwọn nǹkan tó dáa lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ìjìnlẹ̀ ti Mùsùlùmí òun láti bẹ̀rẹ̀ yìí. A ti sọ àwọn ọmọdé, àwọn àgbàlagbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn á ní ṣèbí wọ́n sọ pé Ẹ̀pẹ́ ló ní Kùránì.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ẹ̀pẹ́ ló ní Kùránì. Ìwọ tó bá jẹ́ ọmọdé tó mọ Kùránì, bẹ̀rẹ̀ padà lọ sílé kéwú o.
Yeah.
Mọ́tò la máa fi ṣe, mọ́tò first prize, kẹ̀kẹ́ napep second prize, bike third prize.
Ah.
Èmi ń sọ fún yín o, ẹ bẹ̀rẹ̀ sí máa lọ kọ́ bó ṣe ń ka Kùránì.
Ó dà káwọ́ ojú ẹ̀. Ó dà pé máa padà sílé kí ó wò.
Ẹ ṣe ń gbọ́ ẹ̀nà ẹ̀yin àgbàlagbà nìyẹn. Ẹ ipò kejì la fẹ́ sọ̀rọ̀ nípa èyí o.
Second position.
Lórí ọ̀rọ̀ Kùránì náà ni. Ẹ wá ṣe wá mẹ́rin tó pé ipò kejì yìí náà. Ẹ lè mọ, èmi nìkan ni mo mọ̀.
Ẹ máa sọ tábà tí tábà tí.
Òkè Ọba, Pópó Ọba, 100,000 naira.
Òkè àwọn òkè ọba tí ń ṣe nǹkan mi báyìí kò yé wa mọ́ o.
Ẹ ṣe rí pé Kùránì ti ń dọ̀rọ̀ owó ń sìn.
Ah ah.
Kùránì ó ti ń di ọ̀rọ̀ owó. Ẹ Òkè Ọba, congratulations.
Òkè ọba púpọ̀ ọba again. Ah ah.
Ṣe rí eléyìí tó rí, ẹ rí bó ṣe yọké, ẹ rí bó ṣe yọké sí mi lọ́wọ́.
Ó ní hunchback.
Ẹ lórí ọ̀rọ̀ Kùránì náà ni o. Kí ni káká pé wọ́n ní wọ́n cash out on Quranic matters.
Àfi on cash out. Ṣé ó dàbẹ̀ pé kí ah oh my God.
You are cashing out. Ẹ
Máa padà sílé kí o.
no, Quranic sìn wọ́n lè wọ́n sọ ní English. So ẹ̀bọ̀ ìyẹn ò ní ti Ẹ̀pẹ́, Kùránì tẹ̀pẹ́ tẹ̀kọ́ kò sí English ń bẹ̀. Ìjìnlẹ̀ ní nítorí pé nǹkan tí wọ́n fi mú Ẹ̀pẹ́ dúró láti gbà yẹn tí di èní nìyẹn. Ìdúró la ṣe sọ pé a ní láti fi owó sí i.
Allah.
Gbogbo nǹkan tí ó tọ́ à á fi sí i kí ẹ̀yin ọmọdé kẹ́ lè mọ̀ pé ẹni tó bá súnmọ́ Kùránì ó súnmọ́ Ọlọ́run, tó bá dẹ̀ súnmọ́ Ọlọ́run gbogbo ayé máa nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn, kókó ọbẹ̀ nìyẹn o.
Allahu Akbar.
Ẹni tó gbé, àwọn tó gbé ipò kìíní lórí ọ̀rọ̀ Kùránì náà ni o. Ah, olóyè bẹ́ńsìn inú wa máa dùn.
Bàdókè.
Badoke.
150,000 naira.
150,000 naira in the bank.
One cash out yẹn o.
Wow.
Congratulations. Yeah.
150K.
Ọwọ́ mi rè o, gbọ́wọ́ nítorí mo ti gbowó.
As the evening drew closer, the final Etufu light was ceremoniously lit by the Olu Epe and other dignitaries, casting a warm glow over the celebration.
Etufu is a symbolic light that exemplifies the heritage, culture, and tradition of the Epe people as done by King Kosoko in 1851, when he led a voyage of over 1,500 people to this point now known as Epe.
Gbogbo òyìnbó tó ń sọ ni wípé nígbà tí Kòsọ́kọ́ kó wọn wá sílùú Ẹ̀pẹ́ ẹgbẹ́ ẹ̀kọ́. Òyìnbó wọn gbogbo òyìnbó náà nìyẹn àbí?
The story.
A ti ń lọ, àwọn kábíyèsí ti ń lọ síbi iná yẹn báyìí. Àwọn kábíyèsí ti ń lọ síbi iná ìtùfù báyìí.
Yeah, this is to let everyone know that the one we've been lighting and igniting all along is the traditional one with the firewood. But the one we're having this night is that the modern one that's being ignited by gas.
Wọ́n sọ wípé nísìnyí wípé bá a ṣe máa ń da tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí tá a máa ń da níbẹ̀ yẹn létí odò yẹn bá a ṣe máa ń da tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti ń tan náà yóò yẹ wẹ̀yìn kẹ́ wò ó.
Yeah, look out, look out.
That is the light.
That's the modern Etufu.
That is the light. Iná ẹ̀tùfù òun ni wọ́n tọ̀ yẹn.
By
Àkú ọdún o.
this time of the year in 1851, King Kosoko landed in this place, and what he used to illuminate this environment is the traditional firewood that was used to then
Wọ́n ní iná yìí ní Akin Kòsọ́kọ́ ni wọ́n tàn ní ayé ìgbà yẹn tí wọ́n fi ríran.
tí wọ́n fi ríran ní 1851.
Ní 1851 ló fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé wọ́n wà ní ibi tí wọ́n wà.
Ẹ lọ ẹ má 1,500.
Ráàpù ti ráàpù máa ráàpù lọ́nà.
Ẹ jẹ́ sọ Yorùbá 1,500.
1,500, 1,500. Kí ni 1,500? 1,500.
Yeah, this is not how the
The waterfront buzzed with entertainment, music, dance, and drama provided by various performances. The festival lived up to its name, Kayokayo, which translates to eat and be fully satisfied. As guests indulged in the sumptuous offering, with Alhaji Malaika's beautiful music added a melodic backdrop to the festivity. The night was a testament to the community's spirit, tradition, and joy, leaving everyone with memories of a celebration truly enjoyed and savored. I am Inumidun Jolugbo reporting for Eko Hot Blog.
Ayọ̀ fàgọ̀ káwọn wá fà mí. Ilé ayé mi kò fi wá mi kò mi o. Ayọ̀ fàgọ̀ káwọn wá fà mí. Aláwọ̀ mi ló fún mi ṣe. Aláwọ̀ mi ló fún mi ṣe. Bó bá ṣe pé òní wá ti ṣe rẹ̀ mú. Aláwọ̀ mi ló fún mi ṣe. Sọ pé orí mi jọ̀wọ́ bá mi ṣe. Ìbá mi ṣe tèmi lákòókò. Orí mi jọ̀wọ́ bá mi ṣe.
Tètè bá mi ṣe tèmi lákòókò.
Ẹjọ́ náà jẹ́ kẹ́mi àti wọ́n jọ kọ́. Orí mi jọ̀wọ́ bá mi ṣe. Sọ pé mo ti dúró dé ìbùkún Olú. Ìbùkún Olúwa. Ìlà ọmọ ẹ̀dá ẹ̀mẹ́rẹ́ dàgbé.
Ọba ló wá ọba ló.
Olówó kìí ṣọ̀lọ́.
Ọmọ àṣírí ẹ ló mọ̀.
Olówó kìí ṣọ̀lọ́.
Ọmọ àṣírí ẹ ló mọ̀.
Alùbárí káyọ̀ tún lọ́rọ̀ tuntun.
Ọba kọjọ lójú lọ́rọ̀ tuntun.
Ọba ló wà wàgọ́ ló.
Ọba ló wá ọba ló.
Ọmọ ẹ̀dá ẹ̀mẹ́rẹ́ dàgbé.
Ọba ló wá ọba ló.
Olówó kìí ṣọ̀lọ́.
Ọmọ àṣírí ẹ ló mọ̀.
Alùbárí káyọ̀ tún lọ́rọ̀ tuntun.
Ọba kọjọ lójú lọ́rọ̀ tuntun.
Ọba ló wà wàgọ́ ló.
Ọba ló wá ọba ló.
Ọmọ tó bá lọ́la àwọn kan lọ́la.
Ọba ló wá ọba lọ́la.
Bóyá ọmọ màlá gbé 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 àyè mú tó.
Igi ọmọ bá
Ó bàbá sókè ohun tó wọ́n rí. Ìyá ọtí ẹ̀mọ́ wípé ọba yóò rí ẹ̀tọ́ lórí ẹ̀ ó wà ṣe é. Gbogbo ṣìkàṣìkà ìyẹn jẹ ìsàníyà àfi sílẹ̀ dánwò. Èèyàn rẹ̀ lábíjú èèyàn rẹ̀. Èèyàn rẹ̀ lábíjú. Ọlọ́run nìkan ni kò sóhun ta lè fi wé o. Ṣàkó irú èwo ni wọ́n fẹ́ jẹ náà. Òdodo ló máa wò wá ọ̀sẹ̀. Dájújú ojú Jésù ayé ìgbáyé. Èyí tó ju Jésù fún ọ̀tá. Inú ni bí ní ká bá dùn sì kọ́rẹ́. Ṣé bí ẹ̀bẹ̀ lábí rántí ṣe tán? Ó ṣàgídí pé òun ní bàbá dámọ̀. Ilé sí ikú aláìgbọràn gbọ̀ngàn. Èèyàn tó fi rọ́gbé dọ́gbọ̀ ojú òtítọ́. Lọ́jọ́ arún ti bára tí ò fẹ́ gbà. Tó padà parun sínú ìbò òkun. Òdodo.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí ló dájú èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán àkùnrin irú èwo ni wọ́n fẹ́ jẹ lọ.
Àbúrò mọ́ mi tó túkà àbúrò ẹ̀yà ẹgbẹ́. Irú wọn ni káàdì ìgbésẹ̀ láyà. Èyí tó kúrò mọ́ Yúsúfù òjíṣẹ́. Nígbà tó wá tún bá lọ lọ́rùn padà kó yọ. Síbẹ̀síbẹ̀ kò sí ìdájọ́ èèyàn kan o. Lọ́wọ́ ẹnìkan Ọlọ́run ló ní ìdájọ́ o. Èèyàn rẹ̀ la fi jù èèyàn rẹ̀.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí ló dájú èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán àkùnrin irú èwo ni wọ́n fẹ́ jẹ lọ.
Àwọn ọmọ aláyé mi yàtọ̀ o. Sílẹ̀ wọn náà sẹ́yìn bí.
Sílẹ̀ wọn lọ sí ènìyàn níbi tí kò níbi tí kò máa wà ní àgọ́. Ìlọ́dẹ kọ́lé mọ́jú eku.
Aṣọ tí mo máa wọ̀, ọ̀jọ̀gbọ́n lè sí máa rí.
Ara àwọn
Àní bàbá fẹ́ bí máa wọ̀ ṣe.
ẹsẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n lè ti wá rí.
Yéé fìlà fẹ́ bí bá dé àwọn tó lè sẹ́ ọ̀rọ̀ rẹ̀.
Àwọn tó lè sẹ́ sọ́wọ́ máa lè.
Ó dà gbogbogbò, gbogbogbò,
Ó tún wà mọ́ yáyí, ó tí máa lápò, ó tún wà mọ́ yáyí, ó jẹ́ tọmọ yẹn pé àwọn ètò wa ní. Ó tún wá ṣe lọ́nà, ó tún wá ṣe fọ́kọ, ó tún wá gbowó lọ, àwọn jẹ.
Èmi sì kò tó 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 lọ́wọ́ òye jábọ́.
Gbogbogbò.
Ọmọ èmi sì kò tó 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 lọ́wọ́ òye jábọ́.
Ó tún wá ṣe dáadáa, ènìyàn ó tún wá ṣe dáadáa, àwọn ìjọ wa.
Gbàgbọ́dọ̀ bá gbàgbọ́dọ̀ jábọ́. Gbàgbọ́dọ̀ bá wọ̀nà yóò.
Ọ̀rẹ́dẹ̀ fúnra wọn, èyí tó wọ́n yá yìí, oyin tí màá làpọ̀, ọ̀rẹ́ ìsàlẹ̀, ọ̀rẹ́ ìsàlẹ̀, ọlọ́run kù, síwájú ọlọ́run, bàbá ìkúra ní ìkúra, ẹ̀sọ́ fúyàwó, ẹ̀lọ́fẹ́ ṣúgà ìmọ̀sí, ọ̀dọ̀ ìbáṣe, tó bá ṣe bẹ́ẹ̀, kásìmí ọlọ́pẹ̀, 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 ọlọ́rẹ́bù rẹ̀ mọ́ lọ́pẹ̀, kásìmí ọlọ́pẹ̀, ọlọ́rẹ́bù rẹ̀ mọ́ lọ́pẹ̀, kásìmí ọlọ́pẹ̀, ọlọ́rẹ́bù lọ́pẹ̀, rẹ́mọ́nì lọ́pẹ̀, ọlọ́rẹ́bù rẹ̀ mọ́ lọ́pẹ̀, kásìmí ọlọ́pẹ̀, ẹ̀gbọ́n máa sọ̀rọ̀.
Wàlá ìsàlẹ̀, wàlá ìsàlẹ̀, ọ̀làhùn búra, wọ́n sọ èsì, ọlọ́run bá búra, búra bí búra, sọ̀kúyàwó, àìlọ́ bá sọ̀rọ̀, sọ́kọ́ ìbá ìsì, ìtọ́ ìbá ìbá, ìyá tó bá ṣe bẹ̀rẹ̀, á sì ní yọ̀rọ̀. Ìjà ẹ̀gbọ́n sílẹ̀ mọ́nà màláwọ̀.
Ọmọ lẹ́bí sábà wà lọ́wọ́lé, sí tó
Ìjà ẹ̀gbọ́n sílẹ̀ mọ́nà màláwọ̀.
Olùdarí sọ pé
Ọmọdékúnlé má já wọn kù rárá. Ilé ayé ò sì níbi tó àyè mọ́. Eré táyé sábà ti yàtọ̀ mọ́.
sóbò
Ọmọ kan bá tẹ̀mí máa yé ìlànà fún wa. Èmi ò gbà lọ́wọ́ ọkọ̀ má bàa bẹ̀rẹ̀ pa.
àrísóbò
Èèyàn kì í tẹ̀ pa mọ́ṣẹ́ mi kò kéré.
ẹ̀fọ́
Àwọn ọmọ ìgboro náà wọn ò jà mọ́.
ọlọ́rẹ̀
Èyí tó yọjú sọ nínú wọn ò jà mọ́.
Raymond ló kọjọ fún
Wọ́n lọ́wọ́ láyé àwọn ò fẹ́ kú. Wọ́n ní kó wá gbà lọ́wọ́ wọn wọn ò gbà mọ́ o. Wọ́n láyé lábẹ́ jẹ́ ìyá òjẹ́ yá. Wọ́n lọ́wọ́ lábẹ́ pa ọ̀gbà yọ. Ìkan lè ti fẹ́ pé mi ò sẹ́wọ̀n.
Bóyá tẹ̀pá mọ́ṣẹ́ kò ṣeré. Ìdí ànábì òtúkú ní ìtọ̀rẹ́. Ìdí ànábì òtúkú ní ìtọ̀rẹ́. Ìdí ànábì òtúkú ní ìtọ̀rẹ́. Ó yàrá ìjọba
Ọ̀rẹ́ ìjọba lọ, ọ̀nàrẹ́bù rẹ̀ mọ̀, èèyàn lára èso èyí tó mọ̀ ọ̀yá yìí, èyí tí bá alákọ̀,
Pariwo yọrí ìjọba lọ, ayọ̀rí ìjọba lọ. Bàbá yọrí ìjọba lọ, bàbá yọrí ìjọba lọ, ìwà ọmọ yọrí ìjọba lọ. Yàrá wà lókè, bàbá yọrí ìjọba lọ. Sọ̀bẹ́ èmi ayọ̀rí ìjọba lọ. Sọ̀bẹ́ èmi ayọ̀rí ìjọba lọ. Check.
All right, my name is Oluwamuyiwa Ajayi. I'm the area sales manager of Airtel that covering Epe local government. Hey, I'm here because of this beautiful carnival of Epe. And I'm here to beautify the program. I'm here to make sure that the program is more colorful than how it's supposed to be. We are here to give free Airtel SIM, and for our end user here to just recharge from 500 upwards, that one will make them to become the high value customer for us. And when they recharge, and we open Smart Cash for them, because Airtel have a Smart Cash bank. So when they have their own Smart Cash bank, they'll be able to do any kind of transaction instead of them to be going far, go out to do their data or recharge, or they are looking for one bank or bank having issue. On our own, there's no issue. You'll be able to do any kind of transaction, send money out, cash in. You can be using our Smart Cash app to do POS if you want to be doing business. And on it, you can do anything, and Airtel will be giving you more benefits for you to have Smart Cash. All this for free. For free on your Android phone. So far you have Android phone, you have NIN. Madam, 100% you are good to go. Fine, we have POS also. We have MiFi, we have router. My router can connect 32 devices at the same time, while my MiFi can connect 10 devices at the same time. My MiFi is just 12,500, while my router is just 25,000. And for you, you have 1 month free data on each of them. Free data.
Again, my name is Abiola Kosoko, the Olojo of Lagos Elect. Yeah, this year, Kayokayo, you know, there's always there is room for improvement, and we've also seen that again in this one. There's a room for improvement, and I think the government presence is not what it's not there this year, like the previous ones. And I think maybe government is not trying as much as possible like they are supposed to, because this is the only thing that brings everybody together. This is a festival that have an effect on the economy positively. It's a festival that has also created rooms for infrastructure improvement. You see people renovating, you see people painting their houses. This is also a festival that also created room for bonding. This is another big festival that is also creating the atmosphere for peace. So if government is not showing their presence, which means those things will not have room for promotions. So I think government absence is what I felt in this one. Yeah, it's just that government should see this as an avenue for them to promote peace, promote infrastructural maintenance, promote socio-cultural development, and also use it as an avenue to enhance their presence in civic engagement. My message to the community is always the same. We should just shun violence, embrace peace, and promote our social, cultural heritage. Thank you so much. Same to you. We that is celebrating this one, we celebrate that of next year. And we hope there will be so many other next year attached to next year. So happy celebration. Okay, like I think I made mention of that yesterday, last night, that next year people should be expecting to see the Kosoko rally. We'll be having our procession next year. We'll be having our special lights next year. And we're trying to also bring a new face to family engagement in the Kayokayo Festival. So So that people can begin to see that it's not all about individuals, it's all about family, it's all about community development, it's all about social gathering with positive thinking. Thank you so much.
I'm Mrs. Nora Sulai Jola Osho. I'm a director in the State Ministry of Education, Lagos State Ministry of Education. Yes, Kayokayo is our annual festival in Epe here. It commemorates the coming of King Kosoko, and we do this every year, whereby every sons and daughters of Epe come around, we rejoice together. We have different competitions or programs for the event. Today is the grand finale. There's always room for improvements. Most of the, what's it called? Most of the activities are good, but then this fun fair can be improved. For instance, this interlude after the work from all the various community, Oke Balogun, Isale Agoro, Bado Oke, Bado Oke, we have the carnival. But here now, before the grand finale starts, we should have something going here, like the competition. We should come around now to select the winners and all the rest before we have the final party and all the rest. But I tell you, this year's Kayokayo is an improvement of what happened last year. I'm sure by next year we'll have a better one here. Kudos to members of the committee.
I am Honorable Sikiru Adeniyi Owolomose, the Executive Vice Chairman, Epe Local Government. Yeah, this Kayokayo has been in existence for a long time. So, by God's grace, I am part of the foundation member. Then Kayokayo is a religious festival by the Epe community. So, to celebrate, and it's related to Prophet Noah in the Holy Quran. So, yesterday, we came here to make a light. So, it was that when Prince Kosoko came to Epe in 1851, so when he bashed at this area of the Marina waterfront, so there's no torchlight, no modernization by then. He used etufu. That is something with brooms and other thing, put light, so make light before he entered the town. So it is a pure religious festival by the Epe community. So which I believe most of the Epe citizens have took as one of the most important festival annually. Well, this festival, it has become an international festival. All over Nigeria, as of today, there's nowhere in any Nigeria today they know there's Kayokayo Festival. And I implore the committees to go more globally, like Fanti Festival in Lagos Island, the one in Brazil, River State, and other things. So it is good. So most of our citizens that do not come for Ileya Festival usually comes for this festival to celebrate Kayokayo Festival. You can be able to see everywhere. So some people over 1 year, 2 years, they don't come, but today they will come to celebrate Epe on the Kayokayo Festival. Well, I sue for peace. The issue of Eko Epe, Ijebu Epe, I don't believe in it. So if we are together, we can be able to achieve. But divided we fall, united we stand. So there's nothing you can gain. Because we marry each other, which is, I believe, is another thing. So anything outside it is unnecessary sentiment. So I believe you come together so as one. What is Ebi Festival? Is have a cooperation with the Epe to celebrate. Kayokayo, they will support us. So everything, like the council chairman, Princess Olayemi, so more financially, she supports, morally supported is something. Likewise myself. So I am part of this community, from Okeposu community. So definitely, so I believe, so with our cooperation, so we can be able to excel, to achieve. So we bring more progress and more good to Epe local government. That's all.
My name is Sulaiman Akiola Lasisi. My mother is from this region, my father is from this region. And again, this is a feast that we grown up and made, which from beginning it's not like this. But for the model we are now, you have taken another dimension.
Which have upgraded that we, the children of the region, we don't like to miss it. From different angles, we like to come home. And it's a festival that welcome everybody, both visitors, no matter anywhere you come from. This is a feast that welcome everybody, hurt nobody, no violence. It's a very, very, very good activities, which we are still planning, we are still open to be international standard. It's already upgrade to international standard, but we still expect more than this. Wow, I don't have much to say, but it's a very good thing that we are happy. I wish to continue. Everybody, as a children of the region and a visitor that have visited, we wish everybody to be coming, both visitor, no matter anywhere you come from, coming, enjoy, rejoice with us in the community. Everybody is welcome. By next year, well, I pray because we have a challenges in country. What is our challenges? Because of the financial challenges, which I feel by next coming year, our financial challenges will be over. So some of the problem which I feel they are facing it, some of our road, they are taking care of it. And we are planning that they are going to have a very good accommodative environment and covering that we know no matter rain or sun, everybody can stay here. But here is very good. What we want to upgrade it, which is going to happen by next year. Yeah, my message to the community, yeah, I wish them happy Kayo Kayo, and I wish everybody that come here with joy and happiness, go back to their home with joy and happiness. Which I wish them a good meeting again by next year.
My name is Wale Raji, member representing Epe Federal Constituency in the House of Reps. Well, Kayo Kayo is an Islamic event, but which today has become more of religious through cultural event to commemorate the month of Muharram in Islam. And this community has been celebrating Kayo Kayo for a long time. It serves as an event that brings the people of Epe, both at home and in diaspora together, to interact and then forge communal unity. So we are happy to be part of this year's event. Oh, definitely, definitely. It's a cultural event, and the government is also, I mean, promotes culture, and tourism. Definitely, whatever support that the government could give, to modernize the event, the celebration, and also in whichever way they can support, in whichever way they can support the celebration, is welcome. Well, I will advise that members of the community should work together to ensure that the celebration is sustained and improved upon, and they should remain united because it is only in atmosphere of unity that we can have progress and development. So, thank you.
I'm Alhaji Chief Agoro Tajudeen, the Otun Sarumi of Epe Kingdom.
Yeah, today being the grand finale of Kayokayo, which we commenced since last Saturday, and with lot many, many buoyants and funfairs of activities, which climax today at the grand finale of Kayokayo, with its meaning.
Distinguished guests, ladies and gentlemen, especially recognize the presence of one of our wonderful dignitaries here present today, and that's CP Ayodele Shonubi, Commissioner of Police, Oyo State.
And you can see as everybody is so excited for the fun that we've been celebrating for many years by the meaning, without any competition, as it is known and synonymous with Eko Epe.
All right. Wọ́n ní ká kí bàbá wa CP Ayodele Shonubi, Commissioner of Police, Oyo State.
It's a celebration for every Muslim worldwide, but those that know the values of it knows it's worth celebrating, and it shall continually be celebrated.
Very soon, Oyo State. Ladies and gentlemen, also we use this special for Heritage Day, Lagos State.
There are a lot of things that need to be added to it. Actually, it have a lot of glamour, and there is more to it, but it needs finance the most.
Recognize the wonderful presence of Princess Bola Kazim. In addition to that, we appreciate the presence of our esteemed royal fathers and high chiefs and the politicians here present.
It's finance that need to be added, and some other ethical things to teach the children about for their growing up. We need to cooperate,
So tí àìkú ọba dọ̀wọ́ another way tó wà tí a máa fi gbọ́rọ̀ láti ọ̀dọ̀ bàbá Mọ́ríkà Jẹ́ngẹ̀rí tó bá dẹ̀ ti tó àsìkò tí kábíyèsí wa ọba Dr.
to embrace love, to embrace cooperation among ourselves and our neighbors and our brothers and sisters and our mothers, and be respectful to the elders.
Shefiu Ọlátúnjí Adéwálé fẹ́ fà á mẹ́fà nǹkan bá táwọn náà bá fẹ́ sọ̀rọ̀ ó ní bí a ṣe máa ṣe ní ti alẹ́ yìí.
And we should also respect the constituted authority.
Advantage technology òun náà ni.
Yeah, my name is Prince Adewale Gbadamosi Atanda.
Brother, I want to specially recognize our family is here present to celebrate with us. Yeah, we have the ní báyìí wọ́n ti wà pẹ̀lú.
I'm not from Epe land. My wife is from Epe land. Princess Olawunmi Jegede Atanda. So that's my wife, and this is my first time to be here.
Bàbá Mọ́gàjí ń gèrè wọn náà kí bàbá kábíyèsí Olú Ẹ̀pẹ́ ti ìlú Ẹ̀pẹ́.
Although she always invited me, but did one thing of other, I'm not around.
Wọ́n náà wọ́n kí màmá wa olórí Àríbíkẹ́ Adéwálé.
But this year, I promised her that I will. That is why I'm here tonight. My experience is that, firstly, it's good to appreciate and appreciated our culture.
Bákan náà ni wọ́n náà kí chairman Ẹ̀pẹ́, bàbá Princess Àṣírò Animashaun. Chairman of today's occasion, wọ́n náà kí chairman of today's occasion.
But at times, I'm disappointed
Bákan náà ni wọ́n kí chairperson of today's occasion.
that most of our leaders,
Bákan náà, bàbá wa Akànní Sẹ́ríkí Bámú apàṣẹ gbogbo ìlú Ẹ̀pẹ́.
they appreciate foreign religion than our own.
Wọ́n kí bàbá wa MHR Ọlá Honorable Ọláwálé Tásò Rájí.
There is nothing like a culture. Even for my own experience and the way I've gone through, the people that brought foreign religion to our community, they appreciated
Bàbá Mọ́gàjí ń gèrè ọ̀nà kí gbogbo ìgbìmọ̀ Káyókáyó committee tí wọ́n ṣe program lénìí. Wọ́n ní àwọn kí gbogbo ọmọ ìlú Ẹ̀pẹ́ pátápátá káàpàtà.
their own culture more than us.
Nílé lóko àti lẹ́yìn odi, bàbá Mọ́gàjí ń gèrè wọ́n kí gbogbo yín
And I know that the God that created us, He knows us very well, more than us.
àti àwọn olólùfẹ́ wa. Ọdún Káyókáyó yìí,
That's why He gives us different, different culture.
wọ́n ní àti ìlú Èkó ni wọ́n ti gbé wá.
The white people, they have their own culture, while the black.
Wọ́n ní wọ́n pè ní Súkúnàbíyá nígbà náà lọ́hùn-ún.
But for my own experience, and at times,
Wọ́n ní látìgbà yẹn náà tí a ti ń bá bọ̀
when we something like a bad thing, even though I'm sorry to say, if you go to Jerusalem or you go to the Mecca, it's a tourist center.
tá a fi débi tá a wà ní ọjọ́ ìní pé lágbára Ọlọ́run ọba a máa ṣẹ̀mí àṣọdúnmọ́dún.
And when we see any film during the
Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Bàbá kábíyèsí wọ́n ní wá pẹ́ fún wa, wọ́n á sì wá pẹ́pẹ́ jìnnà.
Christian festival or during the Muslim festival, if they want to do something that's a magic, they will put black.
Gbogbo ọmọ ìlú Ẹ̀pẹ́ o, wọ́n ní ká lọ ní sùúrù, ká lọ ní sùúrù o.
You understand me? But if you have anything, they bring white. But I want everybody to know that Eshu is not a devil.
Gbogbo ohun tó le ló padà bọ̀ wá dẹ̀rọ̀. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Eshu is not a devil.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
But at times, I always confuse e.g. we black when it's Satan.
Èmi sọ fún yín lẹ́ẹ̀kan pé àrà ọ̀tọ̀ ní ta lẹ́yìn máa jẹ́ the beauty of technology òun náà ni ẹ̀rí yẹn.
Say Eshu. Satan in the Bible is not Eshu. Eshu is a someone that have a power.
Bàbá Mọ́gàjí ń gèrè wọ́n ti sọ̀rọ̀ báyìí náà kí gbogbo ìlú Ẹ̀pẹ́ pátápátá. Wọ́n dẹ̀ ìṣàdúrà fún bàbá kábíyèsí.
And because of that power, People call Eshu.
Bákan náà ni wọ́n kí
Because I can believe and what I've experienced, some people like Oshun. Oshun is a someone that is turned to the river. That's Oshun. Likewise, that Eshu. Eshu not a Satan. It's a someone as we. It's a human being as well. As a Jesus is a human being. Likewise, Eshu is a human being. But the power is a different. So I'm very happy to be here today and to see how the Epe people, they promoted our own culture. But I'm using the opportunity to advise e.g. we blacks, we should not forget our culture. It's very, very, very important. For example, I'm sorry I don't want to waste your time. Even if you are a Christian or you are a Muslim, even though you go to the church and you are singing or prayer, but if you turn into your own dialect, you will see the spirit that will use you. That's how the God say, pray in your mother's tongue, and you will see. So, but people have confused. I say, oh, Jesus, or whatever. People are speaking in tongue. Yeah, people are speaking in tongue. Not in the tongue people are speaking now. What this just mean by that is that everybody, that's why we have different languages. That's what they mean. Not, no, fuck up. That's not. But I appreciate people that they believe, and I appreciate my own culture as well. So that's it. Thank you very much.
My name is Honorable Moshood Olakunle Bakare. I am the chairman of this Kayokayo Festival 2024, by the grace of God. I said it in my speech. This year Kayokayo is very unique, very colorful, and every year we see new development in Kayokayo, we see new dimension, we see new innovation, new creativity, and we hope that it will continue to progress every year. Yeah, I will implore the Kayokayo committee to expand their contacts so that next year we bring a musician that will be accepted. Yeah, the guy they bring this year is widely accepted, but we'll bring a very better musician, and there will be more sponsors for this program because Kayokayo Festival is widely accepted now, even all over the globe, because our sons and daughters in diaspora, they always come to come and witness the Kayokayo Festival. And I hope that by next year, there will be more improvement. Yeah, my message to the community and Epe in general is we shall continue to live in peace, continue to live in harmony, continue to live as brothers and sisters, fathers and sons and daughters, so that we continue to witness more progress in Epe and our community.
My name is Engineer Kenny Kadri Edu, former Vice Chairman of Epe Local Government. Yeah, it's been wonderful. It's been very wonderful and it's very peaceful. And everybody is going about their normal business. It's really what is to be called a carnival. Yes, I think what the Kayokayo need is government intervention. Yes, government need to come. It's like a tourist kind of a thing. And you know what tourist means? If you invest in tourism, it brings about the economic development of any area. If you look around, many people are doing their normal businesses. All the hotels in Epe today, they are fully booked. All the drink sellers, they are all well patronized. The food, the drinks, the tent, the shares. Definitely, if government can assist, government can involve, it will really contribute to development, to the economic value of the local government. So, like you have said, what it is needed is just for government to accept it as one of their cultural or tourist activities that they need to invest more on it, so that all this, whatever we are doing, they will be able to do it in a more bigger way. Yeah, my message is that we should try as much as possible to be perseverance, to be patient with the government of the day. You know, the government of the day is just a year old, and you cannot expect somebody you voted for 4 years to perform a magic in 1 year. So we should all be patient with the government. We should remain peaceful. Like the oncoming protest, we should not turn it to a violence. Everybody should remain peace. We should remain in unity. We should cooperate with the government, and we should believe in the Renewed Hope agenda of the government, so that everything will move smoothly.
My name is Ogunori Efunyemi Tawakalitu. This year's Kayokayo annual activity is filled with different pomps and pageantry, as it is enshrined initially. The Kayokayo Festival on yearly basis takes different forms and shapes. But this year too, we went through that same protocol. We went through all the rites, the activities and things like that. And I think it's better. I think it's better. At least we were able to welcome lots of dignitaries. They were all there, Obas, members of the Green Chambers and things like that. So I think it went well today, being the grand finale. Yeah, good. To make it more colorful, I think we should encourage our youth to be more participative. Today's activity witnessed different rancors in different households. But I know with the top leaders in various houses, we can do better. So my prayer is that we call all parties together and come together to have a unifying factor to promote the state and the Epe community at its whole. We need lots of government sponsorship. I know they are doing, I know they are not relenting. I know the government is really, really trying, but we still will still remain Oliver Twist and still ask for more. We will need more involvement of the government in various activities to encourage our youth. Let us remain peaceful. Let us remain peaceful. Thirdly, let us remain peaceful. Because Epe is growing. Epe is a growing entity. We don't want war. We don't want rancor. We don't want disturbances in the community. So let us come together as one to promote Epe on its own.